Okay. Bukola. Kí ló wá wà sí gbogbo ilé ta lọ́dọ̀ rẹ̀? Bukola. Bukky. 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 Ah, ẹ gbà mí. Bukola. Ah, kí ni gbogbo ilé báyìí? Bukola tó lọ. For how long ló fẹ́ fi ṣe gbogbo ilé dáa? Ẹ́ kí ló dé tó fẹ́ ṣe rẹ̀ léṣe torí Ọlọ́run? Láti bí oṣù 5 tọkọ ẹ̀ ti ṣaláìsí, o ò ṣe nǹkan kan tó wà meaningful sí life rẹ̀. O ò jáde, o ò báyọ̀ sọ̀rọ̀, o ò ṣeré, o ò lọ ibi iṣẹ́, o ò ṣiṣẹ́, o ò ṣe nǹkan kan. O kàn máa wà nínú ilé, wàá máa sunkún, wàá máa mu ọtí, wàá máa wo picture ọkọ ẹ̀. Ọdún wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dáa? Ẹ́ jọ, pẹ̀lú bó ṣe ń ṣe, ṣé o tiẹ̀ feel pé inú ọkọ ẹ máa dùn níbi tó bá wà? Kò sí bínú ẹ̀ ṣe fẹ́ dùn sí ẹ náà, because gbogbo nǹkan ẹ̀ tó fi sílẹ̀ tó yẹ kó mójútó, gbogbo ẹ̀ pátápátá ló abandon. Gbogbo properties ọkọ ẹ̀ o abandon ẹ̀. Gbogbo business wọn pátápátá, kò sí kankan tó attend sí. Ó wá lọ fi èèyàn kan tí ò mọ nǹkan kan, èèyàn tí ò mọ nípa bí ìwà àtọkọ ẹ̀ bẹ́ẹ̀ ṣe jìyà lórí gbogbo iṣẹ́ yín, ó wá lọ fi èèyàn kan síbẹ̀. Jọ, ṣé ojú olójú lè dàbí ojú ẹni? No, tell me. Kí ni jáde? Wọ́n gbé kí ni jáde? Ah! Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah! Bukola ọ̀dẹ̀ jọ, torí Ọlọ́run, má ṣe rẹ̀ léṣe. Má ṣe rẹ̀ léṣe, you have to move on. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹni tó kú ti kú, fine. Àgbàdúrà rẹ̀, but you just have to move on. Ó lè má ṣe báyìí ló má ṣe rẹ̀ léṣe torí Ọlọ́run. I said you have to Yeah, you have to move on.
Move on.
I know how it feels. I know it is not easy, but Yes.
Move on. Move on. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ó ṣe fún mi. Torí pé èmi gangan nínú jọ. Ṣé bí ní kí move on ni?
Kola, please. Please. Stop, stop, stop all this. Stop, please. Jọ̀ọ́ Ọlọ́run, stop it.
I'll move on.
Stop it. Eh?
Ṣebí kí n continue pẹ̀lú life mi?
No, look at yourself, wo bó ṣe rí. Bukola, wo rẹ̀, ṣé o wo mirror ṣá, ṣé o wo bó ṣe rí? Wo gbogbo ojú ẹ̀ bó ṣe kó wọnú, wo gbogbo ojú ẹ̀ bó ṣe pọ́n, Bukola.
Kí n move on.
Ṣó ti rí? Ṣé wàá ló ń pè mí? Ẹ́ party ẹ̀ tó yẹ ká ti dé tó ti ń expect wa, tí mo ti wò pé wà á ti múra kí n tó dé, wo bó ṣe ṣe rẹ̀. Ṣé bó ṣe fẹ́ lọ party lélẹ́yìn ni? Òun ló ti ń pè pèpè látàárọ̀ ẹ̀.
Kí n move on, kí n lọ múra, ká lọ party.
Yes, please.
Okay.
Ìwọ ni ìwọ, ìwọ lọ̀rọ̀ mi yé.
Má lọ wọṣọ.
Kábíyèsí wa ni ìwọ ni ìwọ nìkan ló mọ̀.
Ah, ẹ gbà mí kẹ́. Ah,
Ìwọ ni ìwọ ni Ọlọ́run.
Torí má worry sí.
Bukola dé jọ náà.
Mo wà okay.
Bukola, ṣé o mọ̀ pé mi àti ẹnìkan làwọn wà nílé? Jọ̀ọ́ torí Ọlọ́run náà. You know I love you. Eh? Mi wá bíbí mo ṣe ń wọ̀ yìí, please.
I'm okay.
You're not. You're not.
Ọlẹ́ try gan. Ṣé mo kọ́ ọlẹ́ try gan ṣá? Àti Èmi àti Wọlé.
Torí wọ́n mọ̀ bó ti ṣe mí.
Àjọsùn. Wọlé ò bá mi sọ nǹkan kan. Wọlé dé lọ. Lójijì. Sọ nǹkan kan fún mi. Ó dẹ̀ sọ pé ṣé o ti wá tán ni? Anything ò ṣe mí náà. Wọlé try o, Wọlé ò try o. Ah, Wọlé try gan-an.
Bukola.
Wọlé. Wọlé.
Ọmọ ọkọ
Oi, mo ti move on. Ṣebí Wọlé ti lọ. Kí mi continue life mi. Òun òkú, èmi alààyè. Bye bye, Wọlé.
Yeah, pẹ̀lú ṣé wàá wá.
Ah! I'm okay. Ah, ah. Kí ló ṣẹlẹ̀?
Orí o, orí ọkàn mi.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Hope you are fine.
Ó ṣáà ti fi tipátipá wọ́ mi jáde.
Ah, o ní ìdẹ o. Ah, o ní ìdẹ. Mo ní láti wọ ẹ jáde. Ah, o kàn lè dérí mọ́nú ilé báyẹn. Don't worry, you're going to be fine, okay? Wait. Ṣé wà ló ń pè yìí o? Hello? Ah, má bínú ọ̀rẹ́ mi, má bínú, a ti ń bọ̀. Ah, àwa là ń dá party dúró. Má bínú, má bínú. Ẹ Bùkọ́lá wà pẹ̀lú mi bí ẹ. Má worry, àní pẹ́ débẹ̀. Má bínú, torí tiẹ̀ náà ni mo ṣe ń speed up. Okay.
Wàá rí wa láìpẹ́ ṣe wà, wàá rí wa.
Ìwọ ni, ìwọ ni, ìwọ lọ̀rọ̀ mi yé. Kábíyèsí wa ni, ìwọ ni, ìwọ nìkan ló mọ bí bàtà ń gbé tà mí lẹ́sẹ̀.
Who is there? Who is there? Who is there? Ta ló wà ńbẹ̀? Ta ló kanlẹ̀kùn?
Hello, my angel. Ṣé mo ṣì ń lálàá ni? Mi ò lálàá. Irú kí leléyìí? Kí ló ń ṣẹlẹ̀? Hello, my angel. Kò tí mo rí lójú àlá lélẹ̀. No, this is not happening. No. Oh my God. Oh my God. Ah, ah. Wọlé, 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 kí ni mo ṣe fún? Wọlé, o ti kú, o ti kú. Kí ló wá ṣe bí báyìí? Jọ̀ọ́ má dẹrùkún nǹkan tó wà lára mi, jọ̀ọ́.
I told you not to panic. Mo ti kú lóòótọ́, but there is life after death.
Life after death.
Yes.
No now, Wọlé, no now. Ta ni mo fẹ́ sọ fún? Báwo mo ṣe fẹ́ sọ pé mo rẹ́ni tó ti kú? Ó máa rò pé orí mi ti dàrú ni, ó máa rò pé orí mi ò pé ni, ó máa rò pé mo ti yá wèrè ni. Please, jọ̀ọ́, ẹ̀rù ń bà mí already.
Bí mo ṣe sọ fún ẹ, má bẹ̀rù. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ, má sọ fẹ́nikẹ́ni. Mo wá ṣèlérí fún ẹ wípé màá dúró tì ẹ́.
Ah, ah, Wọlé, dúró. Ṣé nǹkan tó ń try láti sọ fún mi ni pé o máa wà pẹ̀lú mi?
Yes.
Ah, ah, Wọlé, that's not possible now. Báwo ló ṣe fẹ́ wà pẹ̀lú nígbà tí wọ́n ti kú tèmi wà láyé? Kò sí bó ṣe fẹ́ wà pẹ̀lú mi. Kò possible, ṣó possible ni? Ṣó possible ni? Wọlé dáhùn, ṣó possible ni?
Bí mo ṣe sọ fún ẹ, má sọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ fún ẹnikẹ́ni. Ìgbé ayé tó ń gbé ògùn ní after my death, ìdí tí mo fi wá padà nìyẹn.
Wọlé, ṣé ìgbà tó ti kú, òun rí mi, òun rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi?
Yes.
Ó tọ́ ni, ó tọ́ ni, ikú ẹ̀ bá mi lójijì. Mi expect ipò máa kú bẹ́ẹ̀ yẹn, mi prepare fún. I've not been myself. I've lost myself completely. Mi lè move on pẹ̀lú life mi, mi lè ṣe nǹkan kan. Ìwọ náà wo company tó fi sílẹ̀ ń sìn. Mi ò mọ anything nípa ẹ̀, mi lè run ẹ̀. I can't get myself together.
I know. Mo mọ̀. Bó ṣe máa ràn company mi, máa ṣàlàyé fún ẹ.
Ó máa ṣàlàyé fún mi.
Yes.
Meaning that ṣó fẹ́ dúró tì mí, ṣó máa wà pẹ̀lú mi?
Yes.
Ah, mo máa máa rí ẹ báyìí.
Yes.
Ṣó possible ni?
Ìwọ láyọ̀ mi, ìfẹ́ ọkàn mi.
Ṣé mo lè súnmọ́ ẹ?
For better, for worse, lájọ
Mo lè fọwọ́ kàn ẹ́?
Kò sẹ́ni tọrọ mi yé, àfọlọ́run nìkan. Òun ló kábíyèsí lórí ohun tẹ́nìkan kan ò
Wọlé, ìwọ ni lóòótọ́. Ìwọ ni.
Láyọ̀ mi.
Wọlé, ó máa dúró tì mí.
Mo mọ̀ pé ó yé Ọlọ́run ọba. Ó yé kọjá mi o. Mo ní mo mọ̀ pé ó yé Elédùmarè. Oróhùn tẹ́nìkan ò
Ọkọ mi, mo ti ṣe tán. How do I look?
You look so beautiful.
Thank you.
Ṣé o rántí nǹkan tí mo sọ fún ẹ? Ẹnikẹ́ni ò ní rí mi, ìwọ nìkan ló lè rí mi. Má dẹ̀ sọ fẹ́ni kankan.
You are beautiful.
Ó ṣé ọkọ mi.
After you.
Thank you.
Tí mo lè ṣe láláìsí yẹ níbẹ̀. Má lọ o, má lọ o, má lọ o, ayọ̀ mi, dákun dúró.
Sweetheart, where are you?
Tì mí, ìwọ láyọ̀ mi.
Sweetheart, bó ló wà? Ah, ìwọ dà? Ah, má bínú. Ah, mi mọ̀. Ah, mo máa ní láti change air freshener yẹn nìyẹn o. Àbí ṣé kí n sọnù? Ah, má bínú, mo máa change ẹ̀, mo máa change ẹ̀. Máa lọ ra another one because ah, mo fẹ́ kó máa wà pẹ̀lú mi everywhere ni. I'm so sorry. Ah.
Ọkọ mi, ibo ni mo ti máa bẹ̀rẹ̀ báyìí?
Good. Wá pé secretary pé kó sọ fún GM, accountant àtòun náà pé meeting wà pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Okay.
Kọ́kọ́ ṣe yẹn náà.
Yeah, hello? Mo wà okay, mo wà okay. Inform GM àti accountant ń pé kán máa bọ̀. No, no, kán máa wà.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Okay, ẹ má wá, but meeting wà. Pẹ̀lú ìwọ náà, yeah, GM, accountant àti ìwọ secretary. Yeah, mo fẹ́ ní meeting pẹ̀lú yín. All right. Ṣe bẹ́ẹ̀ náà ni.
Perfect.
Kí ló máa sọ meeting?
Ìwọ kàn get prepared for the meeting. Nǹkan tó bá máa sọ, màá máa sọ fún ẹ.
Wow. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún akitiyan yín lórí iléeṣẹ́ yìí. Gbogbo period tí mi ò sí around, ẹ di ọ́fíìsì mọ́, ẹ make sure pé kò sí any crisis. Thank you so much. I really appreciate you for that.
You're welcome.
Thank you, ma.
You're welcome.
Ah, so kí ni mo fẹ́ sọ báyìí?
Bẹ̀rẹ̀ lọ́wọ́ pé nígbà tí o sí ní around, contract mélòó ló wọlé, mélòó ni wọ́n execute?
Yeah, so gbogbo period tí mi fi sí around, I would like to know contract mélòó ló wọlé, mélòó nínú ẹ̀ lẹ execute?
Sorry ma, ṣé mo lè minute meeting ma?
No, that will not be necessary. This is not a formal meeting. Ó dàbí semi-formal meeting. A ṣì máa ní a lot of series of meetings. Tó yẹ pé àwọn other gbogbo àwọn staff tó kù náà máa wà around.
So for now, we are good.
All right. Okay, so ma, so about four contracts láti ní nílẹ̀ already.
Okay.
And then, but unfortunately, àti execute kankan nù wọn because period yẹn ni ẹ fi sí around tí mo fi pè yín lórí phone. Tẹ̀dẹ̀ sọ pé kí n má pé kò necessary.
That's true.
Yes.
Bẹ̀rẹ̀ lọ́wọ́ pé West Bridge contract tí wọ́n ṣe lọ kó tó di pé mo kú, níbo ló bá dé?
West Bridge contract tí ẹ̀ ń ṣe lọ kó tó di pé ọkọ mi ṣaláìsí. Ibo lẹ dé lórí ẹ̀?
West Bridge contract àti parí ẹ̀ mà.
Oh.
Yes. Àti ṣe every final thing tó yẹ ká ṣe. In fact, we are about entering another contract with them. So,
That's Interesting.
yes. Thank you.
Where are we now?
Wọ́n lè máa lọ, but ní kí accountant kó ṣe report bó ṣe ń wọlé àti bó ṣe ń jáde nígbà tí ó sì ní around fún ẹ.
Very well, thank you.
Yes, ma'am.
So, ẹ lè máa lọ báyìí. But the accountant.
Yes, ma'am.
Ó máa ní láti dúró.
Okay, ma.
Yeah, because mo need details, inflow, outflow, all the details.
Okay, ma.
All right, thank you very much.
Thank you very much.
So I need the details.
Okay, ma.
Ṣó máa lọ gbé system ẹ wá ní?
Yes. I will do just that, ma. I'll be right back.
Yes! I did it! We did it!
Good job. Good job.
So tó bá dé.
Okay.
Wọ́n má di pé bóyá èmi ni mò ń rọrùn kúrò.
Kí ló ń lọ?
Ṣé ẹ rí bí ọ̀gá wa ṣe ń ṣe ni?
Báwo ló ṣe ń ṣe?
Wọ́n máa gbójú sẹ́gbẹ̀ẹ́, wọ́n máa sọ̀rọ̀. Wọ́n lè dákú lọ bí 5 minutes kan tó di pé wọ́n máa dá wa lóhùn. Àbí bóyá èmi nìkan mo dẹ̀ rí nǹkan tí mo rí.
Èmi náà wò bẹ́ẹ̀, èmi náà rí. Mo rí bọ́gà ṣe ń wọ̀ tún, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń wò sí. Bẹ́ẹ̀ lára mo balẹ̀. Ó tọ́ ló sọ òparọ́. Ọ̀gá ò wò ara ọ̀gá ò
Mo rò náà, mo fẹ́ máa mo rò jẹ́ kí n pè é kó má di pé bóyá èmi nìkan mo rí ìrìkúrì.
Òótọ́ ni, àmọ́ ṣá, ó lè jẹ́ pé tọkọ wọn tó ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ bí òun ló fà tán ṣe ń kò tí ì kúrò lára wọn. Àmọ́ tó bá rí òun ló máa jẹ́, àmọ́ tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run á fún wọn lálàáfíà.
Mi rò pé tọkọ ojú wọn ti gún régé, wọn ti padà sí normal.
Ìwọ ló rò bẹ́ẹ̀.
Obìnrin.
Èwo lobìnrin bẹ́ẹ̀?
Obìnrin. Any problem gan-an.
Kí ni? Ṣé o fẹ́ sọ pé òun notice bọ́gà ṣe ṣe ni o? Àbí ọ̀gá tá a mọ̀ ń kọ́ ni? Ah, o fẹ́ sọ pé òun notice?
Honestly, any problem. Nígbà tá a máa fi jáde kúrò nínú ọ́fíìsì ọ̀gá, kí lọ̀gá ní kò ṣe? Wọ́n ní kó mú nǹkan wá, wọ́n tún fi immediate effect sí. Ibẹ̀ ni wọ́n ti ń rọ̀gá tiẹ̀ tó ń dákú dájí, tó ń wò left, tó ń wò right, kò sí problem.
Secretary náà ló fà á, òun ló dà wọlé, àbí èmi ló dọ̀rọ̀ lẹ̀. Ẹ wo, ẹ wo, èmi fẹ́ lọ ṣe nǹkan tọ̀gá.
Kò sí problem. Ìwọ tó ń rí ìrùkúrì wàá rí pé wọ́n máa dá sọ̀rọ̀ náà ní tó máa fi decide àti sack olórí ò fẹ́ pé àbí ibi tó fẹ́ lẹ́mọ̀ṣọ́ ẹ̀ṣẹ̀ kó má bàa rìn wọ́n gbọ́ àbí.
Jẹ́ ká jọ mójútó ọ̀gá wa. Kó má bàa ya wèrè.
Are you for real? Ah, this is good news. Eh? Ah, ìwọ Bukola, you actually went to the office. Oh, Olúwa ṣeun. I am so happy about this. Look at you, see your face. Wo bó ṣe ń glow. Ah, Olúwa ṣeun. Thank you, Lord. Ọlọ́run ṣeun.
Thank you. Ah, wo. I was so happy. Èmi kò believe it. But bí mo dé ọ́fíìsì báyìí, tí o bá rí adúró iṣẹ́ tó ti pile up, gbogbo àwọn nǹkan tó ń fi sílẹ̀ unattended. Ah.
Ah, ṣé mi ò sọ fún ẹ ni? Ṣé wo mọ̀ pé ojú olójú ò lè dàbí ojú ẹni? Iṣẹ́ téèyàn wà ń bẹ̀ gan-an wọn ò ṣe dáadáa. Ká tó ṣẹ̀ wá sọ pé ẹni yẹn ò sí ń bẹ̀ rárá. Àwọn èèyàn ò fẹ́ ṣiṣẹ́ these days. Wọ́n kàn máa ń fẹ́ gbowó ni. Ṣé orí tó ti ṣe rí situation bó ṣe rí báyẹn? I'm sure wọ́n kàn máa abandon everything. Wọ́n kàn máa ṣe yàmàyàmà ni.
Báwo ló ṣe mọ̀? Mo ṣe wá débẹ̀ báyìí, gbogbo wọn ń sá kiri, sá kiri, sá kiri. Wàá rò pé inú mi ṣáà ti ẹ̀dùn palẹ̀ cover so much.
Of course, ó ní láti rí bẹ́ẹ̀. Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. See, ọ̀rẹ́ mi, in every situation, life continues. A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So, báwo ló ṣe ṣe, báwo ló ṣe sáré get used to the system?
Wo, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtọpẹ́lọpẹ́ Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti àwọn staff ibi iṣẹ́.
Oh, I see, I see. Ah, well, àwọn náà lè assist ẹ. Oh, guess ṣé o mọ̀, àwọn tí mọ̀ nípa gbogbo ẹ̀ already, so I'm sure àwọn náà máa put it through. Well, I'm so happy for you.
Ó ṣe tó ṣàfi mi sílẹ̀. Mo tiẹ̀ ti get ara mi nísìn. I'm just so happy. Mi kàn tí ẹ lè explain mo ń feel this. As in, I'm back to life again. Hey, that reminds me. Mo ń rò pé mo need a breath of fresh air. So, I'm planning to go on a vacation.
Wow, that is a very good idea. That's a very good idea. So, ṣé ìwọ nìkan ló fẹ́ dá lọ ni?
No, èmi nìkan kọ́ o. Ah, ah. Èmi àti ìwọ tó bá mind.
What? Hey, ṣo bá gbọ́ tó bá gbọ́ wrong cast, èmi nìyẹn. Ẹ vacation lọ́wọ́ ẹ̀, ọ̀rẹ́ mi, mi ò lè try ẹ̀. Tó bá mọ adúrú iṣẹ́ tó wà lọ́rùn mi. As in, I am extremely busy for now. Ah, mi tiẹ̀ lè try ẹ̀, mi lè lọ fún vacation mi.
It's fine, it's fine. Tó bá ráyè.
Are you sure you be able to?
Yeah. Mo ti wà back to life.
Ah, tó mẹ́sì tí ó bá dẹ̀ ṣe iṣẹ́ tó wà lọ́wọ́ mi ni o. Ah, in fact, n bá ní kí n tẹ̀lé ẹ lọ.
No, má worry, má worry, má worry. Má dààmú ara ẹ.
Are you sure you be fine?
I'll be good.
Àbí wàá dẹ̀ ní sùúrù díẹ̀ nígbà tí màá fi free kájọ lọ.
Mo má worry, sí báyìí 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 ló mú mi lọ.
Okay, you need it.
Ẹ̀hẹ́, so kí wàá ní jíjẹ báyìí? Ṣé ká wọ kitchen lọ?
Jíjẹ ṣá, wọ́n ń kókó wọn mi jẹ, mi ń ṣàlejò tí n bá ready àti jẹun, mọ̀ bọ́ sí kitchen fúnra mi. Eh, ah, ah, Bukola, Bukola, wo bí mo kàn ṣe ń admire ṣá síbà. Ah.
Ọlọ́run kan dédé gbéṣe ẹ̀dẹ́ náà ni Ọlọ́run bá mi gbé gbogbo.
Àdúpẹ́ Ọlọ́run tó gbà ṣàkóso.
Bàbá orí o, orí o, orí ọkàn mi.
Here we are. O lè imagine bí mi ṣe ń dùn. Ó rán mi létí ìgbà tí èmi àti ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa date. Ó mọ̀ pé almost every weekend nígbà yẹn, a máa máa lọ sí different hotels. Ẹ̀kọ́ wọn ní, let's just chill out, chill out.
I remember. Inú mi dùn pé ó sì.
I think it's the next room.
Orí o, orí o, orí ọkàn mi.
Nice.
Báwo ni? Ilé tó jẹ́ ló jẹun mọ́ tí kùnà dáhùn rẹ̀.
Ṣùgbọ́n ara lé.
Ṣé kò jẹun náà? Ṣé ń bá ọ́dà?
Ọ, mo wà okay báyìí.
Tó ṣọ̀pọ̀ àbí kọ́ bá gbé jẹun?
Mo wà okay. Náà tí n bá délé máa jẹun. Máa jẹun tí n bá délé.
Tó wà lára. Jọ̀ọ́ má bínú. Hello?
Ah ah, a ti débì báyìí náà. Ṣo fẹ́ sọ pé ò rántí ni?
Mi ò rántí.
Many times láti débi ò, kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì o. A máa wá síbí báyìí dáadáa.
Lóòótọ́?
Yeah, ṣó wàá rántí?
Bóyá lot of things ti change níbí báyìí.
Not really. Kò dẹ̀ wá sí difference.
Ṣé colour tó paint ẹ̀ tẹ́lẹ̀ náà ni?
Yeah.
And furnitures tó wà níbí báyìí ni?
Of course.
Alpha, bàbá Alpha náà. Kí ló ṣẹlẹ̀? Ṣé wàá pàjá ní bóńdé mi? Jókòó náà.
Your first one days.
Àbí náà.
Alpha.
Àwọn electronics yìí náà ni.
Bí bíbá ṣe wà from time yẹn jàre.
Because tí mo bá rí ibi tí mo ti dé rí, mo máa tètè rántí.
Ó rántí ni, ó rántí ni.
And this frame?
Ah, èmi ò wá mọ frame o. Ṣé tí n bá wá sí ibà frame mo máa wò ni? Ojú ẹ̀ mo máa ń wò náà.
You know I love frames. So, eléyìí náà wà nígbà tẹ́lẹ̀.
Wo fi mí sílẹ̀. Eh.
What?
Ó rí pé wọ́n wò mí ṣá. Wọ́n wò mí bíi pé mi ọmọ ọ̀rọ̀ mi náà sọ. Ó jọjọjọjọ, má jẹ́ kí n sọ̀rọ̀ mọ́, kọ́ máa rò pé.
Ẹnì wàá continue láti máa sọ̀rọ̀ náà ni, tó bá sún wọn, wọ́n máa dìde. Ọ ti gbójú sẹ́gbẹ̀ẹ́ tó pé wọ́n rọ́jọ́ ẹ̀. Ìwọ gbójú wálẹ̀, gbójú wálẹ̀, wàá rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Okay, ọ ti ń sọ̀rọ̀ padà.
Kò ẹ̀kọ́ look away.
Jẹ́ kí n ṣe nǹkan tí wọ́n fi máa sá kúrò bí báyìí sí. Jẹ́ kí n ṣe kan máa ṣe nǹkan tó fi máa sá kúrò bí ìjàjà o. Yeah.
Stop!
Ṣé wọ́n mọ̀ pé kò ṣe nǹkan tó fi máa máa lọ náà ni? Alágídí ni wọ́n.
But
Ọ̀rẹ́ ló ń sọ̀rọ̀. Torí pé àti pé òwò ọ̀dọ̀ àwọn afẹ́ sọ̀rọ̀ mọ́.
Ṣé mo máa rò pé wèrè ni mí ní báyìí?
Ẹ jọ̀wọ́ ẹ má tú Àtàrí àjànàkú ni ẹ mọ́ tọwọ́ bòkú lójú o. Èyí ṣẹ́rù ọmọdé rárá o. Kó má lọ lẹ́yìn o. Ohun tó rí ló mọ̀ rí o. Bẹ́ẹ̀ ni o. Ohun tó mọ̀ ó ṣàgbà ẹ̀. Àní ẹ mọ́ tú o.
Hello?
Rárá rárá o, ẹ mọ́ mọ́ tú o. Ẹ mọ́ ṣe wádìí ohun tí ò yẹ kẹ́ ẹ wá.
Ṣé mo ti náwó dànù wá? Ṣé mo ti sanwó nù báyìí wọ́n lọ́wọ́?
Kó má bàa lẹ́yìn iṣẹ́ gbọ́.
Láti bí oṣù 2 àdúrà ayé mi
Torí ìrírí ilé ayé yìí o. Ìrírí ń bẹ o lábẹ́ ọ̀run.
Auntie mi, ah ah, ojú ń dán o, ẹ kú ọjọ́ mẹ́ta. You looking so beautiful.
Thank you.
But auntie mi, tí bá ti ń bọ̀, tá bá ti rí afẹ́jọ́ jáde, tí bá rí pé mò ń bọ̀, ẹ máa nujú, ẹ máa para mọ́, bí pé kankan ṣẹlẹ̀, ẹ fẹ́ sọ fún mi.
Ẹ kí ni ẹ?
Ah, àǹtí mi, mo pàdù méjì yìí náà lọ, kí ló lè ṣẹlẹ̀ tẹ́ ẹ lè bá mi sọ̀rọ̀?
Wo, má jẹ́ n parọ́ fún ẹ. I think I have been duped.
Eh? Duped?
Yeah.
How? Báwo lẹ ṣe ṣe? Níbo?
Ṣòrí kí n má parọ́ fún ẹ.
Yeah.
Láti bí ṣe ohun tí ilé tí mo náà bá mi manage Nàìjíríà tó bá mi kọ́.
Ah, yes.
Company tó bá mi manage ilé yẹn.
Okay.
Láti bí oṣù bíi 2 sìn, mi ò ever gbọ́ anything at all láti ọ̀dọ̀ wọn.
Eh?
Eléyìí tó wá worst jù ni pé bí mo ṣe ń pè wọ́n, ó kàn máa máa ring ni. No one is picking my call. Bí mo ṣe ń pe personal number ni mo ń pe office number. Gbogbo ẹ̀ pátápátá báyìí ló ring. No one is talking to me for over 2 months.
Ah, àǹtí mi, ẹ lè ṣọ́ pé ṣe gbogbo research kò ní pẹ́ gbélé fún àwọn people.
Mo ṣe research, mo ṣàmọ́ Clara.
Yes.
Clara ọ̀rẹ́ mi.
Ah, yeah.
Àwọn ló bá Clara kọ́lé ẹ̀.
Ah, yeah, mo rántí tó sọ fún mi pé they're very competent with their jobs. Kí wá ló wá ṣẹlẹ̀ tó wá jẹ́ pé wọ́n wá gbé fóònù gbàtẹ́ pé wọ́n sìn?
To be honest, I don't know. I don't know what is going on.
Ha.
Ṣé kí n má tán ẹ? Mo mà ti ná over 100 million.
Hey! Àǹtí mi, mo pé tí náwó tó yẹn, mi mọ́. No, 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 àǹtí mi, ṣe nǹkan tẹ́mi rò ní pé ẹ jẹ́ ká wá bẹ́ẹ̀ ṣe máa dẹ́kọ̀. Yes. Tẹ́ bá mójú yín débẹ̀, ẹ mọ̀ nǹkan tó really really ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ ilé yìí. Tẹ́ bá sọ pé ẹ dúró síbí báyìí, ẹ lè má mọ̀ ó ní wọ́n lẹ́ ń pè wọ́n tó gbé fóònù. So ẹ láti travel bó ṣe feel like a week or something.
Èmi náà ti ròbọ ibi iṣẹ́ mi bí nǹkan. Company mi kọ́tà ló fẹ́ bá máa manage àti bá lọ sí Nàìjíríà tó dé.
Àǹtí mi, mo trust yín now, ṣe máa put things in place in just a week. Okay, tẹ́ ẹ bá lọ sí Èkó, tẹ́ ẹ báwo la ṣe fẹ́ mọ̀ nǹkan tó ṣe really ṣẹlẹ̀? Ah, ní mọ̀ ẹ máa pè wọ́n, kò tí ẹ tó máa gbé fóònù yín. Ẹ̀yẹ́ sọ pé 100 million, àbí ₦100 million life saving. Àǹtí mi, ẹ máa láti travel, ẹ máa láti travel. Ẹ wò, ẹ jẹ́ ká look into it. But kẹ́ lè fọ kọ́kọ́ yín náà lè balẹ̀.
I'm so scared, yeah.
Kọ́kọ́ yín lè balẹ̀, ẹ jẹ́ ká look into it. Ṣé bọ́ kan?
Iye má tiẹ̀ gbé inú wọlé já máa tètè lọ.
Okay, all right, ká mọ̀ pé okay.
Bó èmi àti ẹ ti wo fíìmù eré tẹ́lẹ̀ náà. Ṣé o rántí ni?
Mo rántí torí pé ó wà interesting ni mo ṣe ń wò báyìí.
At least wàá rántí girl yìí.
Yes.
Kí ló wá ṣẹlẹ̀? Hey! Sweetie!
Good to see
Good to see you too. O ti miss mi o.
Ah, Ọlọ́run, ti miss ẹ gan.
Dúró dúró, ta ló lọ sí vacation náà méjèèjì?
Ìwọ ni náà.
Èmi ni mo lọ, ìwọ ló ń dán. Ìwọ ló ń fresh, ìwọ ló ń glow.
Dọ́bì tí báwo, o rí stress lójú mi ni.
Stress?
Ẹ.
Ah, èèyàn kankan ò gbọ́dọ̀ fine jù báyìí lọ, ìwìn ló máa jẹ́.
Tó bá mọ adúrú iṣẹ́ tí mò ń ṣe látìgbà tó ti lọ, wò ọ̀rẹ́ mi mọ̀ pé gist pọ̀ rẹ̀.
Hàn lára ẹ̀. Gist pọ̀.
Kí ló dé?
Ṣé bó rí pé èèyàn wà ń bẹ̀ yẹn?
Èèyàn wà ń bọ̀. Ṣé èèyàn wà bẹ́ẹ̀ ni? Ṣe bí chair lásán nìkan ló wà bẹ́ẹ̀ kí n dẹ̀ jókòó sílẹ̀?
Ẹ wọ́n síta nìyẹn ò ṣe jẹ́ ká wà méjèèjì jókòó sórí two seater ká lè máa rojú ara wa.
Ìrírí.
Ó dà, kò sí wàhálà tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ni. How are you? Báwo ni ibi tó lọ?
Fine.
Kí ló dé tó tún ń juwọ́ bẹ́ẹ̀ ni pé ṣe bí chair lásán ló wà bẹ́ẹ̀?
No drink mi mo ń nawọ́ sí. Mo mu drink lọ ló fi dé.
Sweetheart, I will be waiting for you in the bedroom.
All right, dear, I will join you soon.
Lóṣù lóṣù bójú ẹ ni wọ́n ò fi mọ̀ pé mẹ́wàá ṣẹlẹ̀.
Okay, darling, mo ti báwo. Ta ló ń dúró kí ló fi sọ́ọ̀kan yìí tó ń wò tó ń?
Ìwọ ni mò ń sọ.
Kí ni Kẹ́ni ó mọ 12 ó ṣe?
I will join you bí ti bá.
I will join you in this fresh life.
Ogún ló mọ̀, kí ni Kẹ́ni ó mọ̀ ṣe?
Bó ṣe fresh, I will join you. Èmi náà máa fresh bíi tiẹ̀.
Bùkọ́lá, má má dà mí lórí irú.
Ibi tó rí ṣóun ló rí mọ́.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ìgbà tí mo dé yìí? Mo wà ń bí pẹ̀lú ẹ̀, ò ń sọ wípé I will join you.
Mo ti miss ẹ, mo ti
Ṣé
Ṣóun ló mọ̀ mọ́ o.
miss ẹ. Ah, mo ti miss ẹ, mo ti miss ẹ.
Ṣé kò ṣe pé ibi tó lọ yẹn o ti meet ọkùnrin kan mẹ́ tó ń ti ń finger brain ẹ̀ tó?
Ṣé torí pé inú mi tó wá dùn báyìí, ṣó fẹ́ kí inú mi dùn ni? Ṣé bí ìwọ náà ló sọ pé kí n get back to you?
Of course, mo fẹ́ kínú ẹ̀ dùn bọ̀, mo kàn fẹ́ kó já mi sí bó ṣe ń lọ ni. Tó bá yẹ kó ti meet ọkùnrin tuntun, jẹ́ kémi mọ̀ ń pẹ́ o.
So tínú mi bá ń dùn báyìí, ọkùnrin ló ń jẹ́. Ìwọ tí mò ń wojú ẹ báyìí ló ń jẹ́ kí inú mi máa dùn. You know what? Mo ń bọ̀, fún mi ní few seconds. Màá join ẹ.
Kí ló ń ṣọmọ ìdára ìbalẹ̀ báyìí?
Yé o, yé o,
Ṣé bálabàla bákan?
Àlóhun tó rí lórí o.
Àbótí kí ni ìṣe ọkùnrin kan ti ń finger brain Bùkọ́lá báyìí? Àbí báyìí kó sọ òun ò yé mi, ara ẹ̀gbọ́n ò balẹ̀ kò ṣe gbàgbàgbà.
Ẹ má tú o.
Mi ò ní kó fọ̀rẹ́ ẹ̀ sílẹ̀. Nǹkan tí mo sọ ni wípé tí ọ̀rẹ́ ẹ bá lọ, èmi dúró díẹ̀ ní bedroom.
Wo má worry jàre, Doyin máa wà okay. Ah, I just want to be with you.
Bó ṣe ń ṣe yìí, ó máa jẹ́ kó suspect wa. Èmi àti ẹ̀ ṣì ní time láti lọ bá a.
Oh, mi fẹ́ fi ẹ́ sílẹ̀. Ah, kí ló ń wá kiri gan-an? Wo, mo ń bọ̀, mo ń bọ̀, má tiẹ̀ lọ sọ fún ma ní pé bóyá orí ń fọ́ mi àbí nǹkan kan ń ṣe mi, mo fẹ́ sùn kó wá máa lọ. Ah, kó Fèmí àtọkọ mi sílẹ̀ jàre.
I love you, Ìfẹ́ mi.
I love you too, darling. Ó yá, mo ń bọ̀, jẹ́ n sáré lọ sọ́dọ̀ ẹ̀.
All right.
Ìrírí, ìrírí,
Olúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀, ayé àtẹ̀kùnú rẹ̀. Ó fìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun àti orísun omi.
What's going on here? Wait, wait, wait. Ah, Doyin, kí ló mú pásítọ̀ wá ṣe nínú ilé mi?
Actually, torí ọ̀rọ̀ ẹ̀ náà ni. Torí ọ̀rọ̀ ẹ̀ ni.
Kí ló ṣe mí jọ?
Sórí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ mo ṣàkíyèsí àwọn nǹkan kan nípa ẹ̀ tí kò dùn mọ́ mi ẹnu. So ìwọ fúnra ẹ gan lè má mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìtorí ẹ̀ ni mo ṣe lọ pe pásítọ̀ wá. Sórí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ bó ṣe ń ṣe bí.
Tí mò ń ṣe bí ẹni tó lárùn ọpọlọ, right?
Àánú ọkọ ṣe kọ́ tí mo
Doyin, are you okay? How dare you? Kí ló fún ẹ lọ́dásítì láti gbéyàn wá sílé mi? Àwọn náà gbọ́rùn dúró síbi kan, wọ́n wò báyìí, wọ́n wò báyìí, kí lẹ fi hand sókè tẹ́ ẹ̀ wá kiri? Excuse me! Ṣé mo nǹkan tó ń pè nǹkan tẹ́ ṣe? Ẹ wá sí inú ilé onílé without approval. Ah, ẹ fẹ́ tẹ́.
Ogun èṣù lórúkọ
Hey, hey, hey! Tí ẹ bá lanu sọ há níbẹ̀ yẹn, àbí orí yín tó ń mì jẹgẹjẹgẹ yẹn, tẹ́ bá tún mì, orí yín á jí lọ́rùn yín. Hey, hey! Do not utter a word for the sake of friendship tó wà láàárín wa. Mi ní discipline máa yìí, but tell him that this very minute he has to leave. Tí má wọnúlé, tí má jáde, tí má tún ṣì bá wọn. Ah.
Kọ́lá, ní sùúrù. Tí náà là ń ṣe ní sùúrù. Tí náà là ń ṣe ẹ́. Ó lè má mọ nǹkan tó ṣe.
Ó kọjá ojú tẹ̀bí ìwọ̀n ogun èṣù alágídí ọkùnrin kò ń fi nílẹ̀ bọ̀rọ̀. Ní orúkọ Jésù tí mò ń sìn, tó bá jẹ́ wípé Olúwa ló rán mi ní iṣẹ́ yìí, ẹ̀yin ẹ̀mí òkùnkùn tẹ́ farasin, ó yá!
Pásítọ̀, pásítọ̀, ẹ jẹ́ má kérora jìnnà. Ṣé rí Bùkọ́lá bó ṣe wà yẹn, ó ya wèrè rọ́mọ o. Bó ṣe ní ká jáde kúrò nínú ilé òun, ẹ jẹ́ ká rọra jáde lẹ́rọ̀. Kò lè pọ̀ lójú o. Ọlá tèmi òun ló wò mọ́ yín lára. Bó ṣe wọnú ilé yẹn tó bá máa jáde, kò sí nǹkan tí ò lè mú jáde o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ara máa lọ lẹ́rọ̀.
Olúwa ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Ẹ jọ̀ọ́, ṣé Olúwa ló pè yín wá bí àbí mi ni mo pè yín wá? Ṣèbí èmi lèmi gbéṣẹ́ fún yín. Èmi lèmi sọ pé àwọn ẹ̀mí kan wà níbí báyìí tí wọ́n ń da ọ̀rẹ́ mi láàmú.
Ó dẹ̀ tí lóun wọ òkè nìyẹn pé kò sẹ́mi kankan tó yọ òun lẹ́nu. Ẹ jẹ́ káwọn máa lọ. Kí ló dé tọ́rọ̀ yìí ṣe wá ka yín lára jèmi gan lọ?
Mo ti ń gbúrò àwọn ẹ̀mí yẹn ni, wọ́n ti ń káàkiri, wọ́n ti ń káàkiri.
Ẹ ṣe rí léètì ni.
Ogun èṣù ni.
Ẹ̀wọ̀n náà ni mo sọ pé ṣé ẹ mọ́ra
Ogun èṣù.
Ẹ jọ, ṣé oògùn èṣù yìí ṣó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n ni? Ẹ jẹ́ ká lọ tó lè dìgbà tó bá domi gbóná lé wa lórí ni. Oyè ọjà bìtí báwo ẹ̀yin lẹ máa ṣíwájú, ṣe bẹ́ẹ̀ mi mo mú yín wá bí? Ẹ máa gbà mí kẹ́.
Olúwa bá ogun èṣù.
Ṣé oògùn èṣù yìí ṣó kàn yín gbọ́ngbọ́ngbọ́n ni?
Olúwa bá ogun èṣù.
Ó ní láti lé wọn lọ ni. They took the advantage of my absence to embezzle company's money. Tó bá jẹ́ pé a pé àwọn external auditor wa ń kọ́, àṣírí wọn ò ní tú.
Honestly, these people are wicked.
Very wicked.
Ìkà ni wọ́n, olè, ọ̀kánjúà, ìmọ̀tara ẹni nìkan, gbogbo ẹ̀ ló pèsè wọn lára. Can you imagine? Company tó jẹ́ pé òun ló tún cater fún welfare yín for years tẹ́tí ń ṣiṣẹ́ ń bíbáyìí. Ẹ wá rí àyè kan tó ṣí sílẹ̀, ẹ feel pé ẹ lè jẹ company run, ẹ dẹ̀ fẹ́ jẹ́run. Ẹ bá wá jẹ́run tán, company àwa close, a shut down, a dá gbogbo yín síta. Àtàwọn tó hàn mọ́wọ́ tó hàn mẹsẹ̀, tó jẹ́ pé àwọn ara wọn ní family wọn ti ń live, gbogbo yín a dá yín síta.
Tí wọ́n bá sọ pé ojú olójú ò lè ever dàbí ojú ẹni, kò sí rọ́ńbẹ́. O ní láti sack wọn with immediate effect.
I agree.
Call the secretary.
Okay. Right away.
You know how much I love you. Mi ò fẹ́ káàbùrù kankan ṣẹlẹ̀ sí mi. Àtìgbà tí mo ti notice pé o máa ń dá sọ̀rọ̀ àbí o máa ń sọ̀rọ̀ bí ẹni.
Don't even go there again. Ah, mo ń dá sọ̀rọ̀, mo ń ṣe kinní. I don't like it. A sì mo ń ṣe bí ẹni tó rí òpè wá ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn. Ṣé mo jọ ẹni tí ò normal ni? Ṣé bí ẹni tí ò normal ṣe máa ń rí ni mo ṣe rí yìí ni? I don't like it o. Ah ah. Ká tiẹ̀ wá sọ pé o feel pé nǹkan kan ṣe mí. Why tó ṣe pè mí ká jókòó ká jọ discuss it? Then even if you bring someone to my house, ah ah, ó yẹ kó respect boundaries now. Ká tiẹ̀ jọ sọ pé okay o, ó wá gbéyàn náà wá, ó wọ aṣọ funfun, àmọ́ bóyá nù ẹ̀ dúdú. Tó jẹ́ pé oríṣiríṣi lèèyàn ń gbọ́ nípa irú àwọn people yìí. Ó bẹ̀rẹ̀ sí máa wò ó, ó ń yí orí kiri lọ́tùn lósì, àmọ́ nǹkan tó fi kọ́ sókè.
Babe, dáríjì.
Ó dà, mo ti dáríjì ẹ̀ ń gbà mí.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé. Má bínú, ó dá irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
But you know I love you.
You know you love me ló ti wá sáré tó sọ̀rọ̀ sí mi tó tó ẹ̀.
Ẹ nà nǹkan tí ó ṣe ò dá náà, kò dá náà. Ah.
Anyway, it's fine, it's fine. Gbogbo yẹn ṣáà ti lọ, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. How far? Ṣé o gbàgbé party Jùmọ̀kẹ́ tá à ń lọ ní weekend?
Party Jùmọ̀kẹ́.
Ẹ nà, ṣé ìṣùkú ti gbàgbé ṣá? Ah, èmi mà ti ránṣọ tèmi.
Baby, baby, ṣé kí n lọ?
Lọ.
Okay.
Ta ló bá sọ̀rọ̀?
Okay. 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 Má lọ.
Okay, wo ń bẹ̀. Ah, nǹkan tá à ń sọ lélẹ́yìí o. Bukola. Ah, a mà ti ń pọ̀rọ̀ yìí lówó, ó mà ti fẹ́ máa lárónù. Ẹ mo mọ nǹkan tí mò ń sọ.
What are you saying?
Ọ̀rọ̀ bọ́dà yìí ṣe nǹkan, mo mọ nǹkan tí mo rí, mo mọ nǹkan tí mo sọ. Ṣé bó jọ torí Ọlọ́run, ta ló ń bá sọ̀rọ̀ lọ́ọ̀kan yẹn tó ń sọ pé baby ṣe kí n lọ?
Ìwọ náà ni mò ń bí náà, ìwọ ni baby mi náà. Mo ní ṣé kí n lọ?
Bukola.
Ṣé bí ọ̀rọ̀ party ló ń sọ?
Sàká ni ẹ gbàgbé. Sàká ni Ọlọ́run bá ń gbọ́. Ajé Sàká ni ẹ. Ah, sórí gbogbo eléyìí tó ti ń ṣe látẹ̀yìnwá tí mi ò bá rí clearly, eléyìí mo rí dáadáa, ó clear sí mi. Kò ń ṣe mi ló ń bá sọ̀rọ̀. Ah, kò ń ṣe mi ló, because èmi àti ẹ̀rì àjọ face ara wa báyìí. Àjọ ń wòra wa, àjọ ń sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀. Ìgbà tó dẹ̀ fẹ́ tó fẹ́ yíjú sí ibẹ̀ yẹn tí ò sí anybody ń bẹ̀ yìí, ó tọ̀nù ni.
Doyin, please stop. Stop. Ah! Tí nǹkan tí ẹnìkan ló ń rí. Ok, ìwọ nísìnyí ìwọ ń rí mi bíi pé mo ò normal. Tí má sọ fún ẹ pé ìwọ gangan ni mò ń rí bí ẹni tí ò normal nǹkan. Honestly.
Bí mo ṣe wà yìí.
Yes.
Ìwọ ló normal now. Because kí ni nǹkan why tí mi ṣe lè pè é baby? Ìwọ ni mò ń rí fẹ́ sí now.
Jọ torí Ọlọ́run, ìgbà wo lèmi àti ẹ bẹ̀rẹ̀ yẹn? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ń pè mí baby? Ó pè mí baby rí láti jọ́ta àtijọ́ sọ.
So ti because bí mo ń rí ẹ yìí, baby ló jọ lójú mi.
Ọgbọ́n sórí gbogbo eléyìí, sórí bóyá wà ìsàká ni ẹ. Ah, sàká ni ẹ, DJ YK ni ẹ, ọkọ̀ ń múlẹ̀ fún mi lọ́sùn lọ́sùn ni, ó ń múlẹ̀ fún mi lóríṣiríṣi ni. Mo mọ nǹkan tí mo sọ, mo mọ nǹkan tí mo rí. Ah, èmi kọ́ ló ń bá sọ̀rọ̀ sẹ́.
Baby girl.
Ah, ṣo fẹ́ gbọ́, ṣo tẹ̀ fẹ́ gbọ́ tuntun? Sórí bó ṣe sọ ẹ̀, ó dàbẹ̀ ni pé èmi gan lórí mi ò pẹ́. O ti ń jẹ́ kí n fi ìbẹ̀rù pé èmi gangan ni wèrè.
Actually, yes.
Ṣé o tiẹ̀ wá mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Èmi àti ẹ, a sì máa lọ síbi tí a sì máa lọ bá àwọn tó máa ń ṣe mo gbẹ́jọ́ mi dé àbí gbọ̀rọ̀ mi o, because o ti fẹ́ yà mí wèrè.
Ó tiẹ̀ wá dà bẹ́ẹ̀. Wàá rí pé tó máa examine àwọn méjèèjì, wọ́n ló máa sọ pé ó wà okay.
Wọ́n á sọ pé mi ni wèrè àbí?
Honestly, ìwọ ló wà okay o.
Kò sí problem, ó ti yé mi. But eléyìí tí mo ṣáà rí, mo rí yẹn clearly.
Baby girl, calm down. Honestly, mo ń wo ẹ lẹ́nu ìbáyìí, ó jọ baby, as in baby doll, doll baby, baby girl, baby bo, bobo kitty, baby, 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 Oh, baby, baby.
Oh, baby wèrè.
Honestly, ó jọ baby
Ìwọ ni, ìwọ ni, ìwọ lọ̀rọ̀ mi yé. Kábíyèsí wa ni, ìwọ ni, ìwọ ni ló mọ bí bàtà gbé ta lẹ́sẹ̀. Ìwọ ni, ìwọ ni, Ọlọ́run, ìwọ lọ̀rọ̀ mi yé. Ìwọ ni, ìwọ ni, kábíyèsí, ìwọ ló mọ bí bàtà gbé ta lẹ́sẹ̀.
So kí nǹkan tó ń sọ, gbogbo nǹkan tó ń sọ ìgbà tí mi ì sí nílé kò tiẹ̀ yé mi.
So stress body bye.
Kí èmi náà gbé tèmi.
Ọkùnrin màá ní, ó kàn ó wọ stud sí tí.
Mi ò ń jẹ yóò wá tèmi.
Mo lọ́wọ́ ní eléjìká.
Yeah. Kí ẹ̀ ń wo kí ni ìsìn, owó ní ká mú
Èèyàn normal.
nínú gbogbo list eléyìí báyìí. Kí ni ló fẹ́ ká mú?
Excuse me. Baby, mo bọ̀.
Ok, má pẹ́ o.
You can see me.
Yes, I can see you.
Àkàndá èèyàn tí Ọlọ́run fún ní ẹ̀bùn àti rínà, òun nìkan ló lè rí mi tàbí èèyàn bíi tèmi.
Ìwọ náà ti parí ọ̀rọ̀. Èèyàn bíi tiẹ̀ ni mí. Ọkọ mi ló jókòó yẹn. Gẹ́lẹ́ tí mo papòdà ló bẹ̀rẹ̀ gángangan. Ìdààmú yẹn dẹ̀ ti pọ̀ jù fún un pẹ̀lú ọmọ méjì tí mo fi sílẹ̀ kí n tó lọ. Wàhálà yẹn ti pọ̀ jù, kò gbádùn ara ẹ̀. Mo ní láti padà wá dúró tì kí n lè fi lọ́kàn balẹ̀. Àti wípé bó ṣe wà yẹn, èmi àti ẹ̀ àtijọ́ dá májẹ̀mú pé a ò lè fira wa sílẹ̀ láéláé. Torí ẹ̀ mo ṣe padà wá dúró tì nǹkan mi.
Bó ṣe ṣẹlẹ̀ sí mi náà nìyẹn. Bí mo ṣe kú, ìyàwó mi ò ní sinmi. Ikú mi sọ dìdàkudà tán. Obìnrin dáadáa dẹ̀ ni. Inú mi ò dùn bí mo ṣe ń rí bó ṣe ń ṣe bí wèrè. Ìdí nìyẹn tí mo fi padà wá bá.
Wọlé, stop now. Ta ló ń bá sọ̀rọ̀ wa?
Ó dà bẹ́ẹ̀. Ìgbà tó wá padà wá yín sìn, ìgbà wo ló pinnu láti dúró tìyàwó ẹ̀ dà?
Ìgbà tádẹ́dá àti àṣẹ̀dá bá sọ ni.
Àtèmi náà o, mi ò tíì ṣetán àti padà rárá rárá. Mi ò tẹ̀ lè fi ọkọ mi sílẹ̀ lásìkò yìí rárá àti rárá torí together forever ni.
Ìyẹn náà dáa.
Baby.
Lọ bá ọkọ ẹ, ìyàwó tèmi náà ti ń pè mí.
Wọlé.
Darling.
Ṣé wàá dúró síbẹ̀ láti?
Ta ló ń rojọ́ wa fún? Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀?
Mo mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn mò ń gbọ́. Ta ló ń bá sọ̀rọ̀?
Fìyẹn lẹ̀.
Ó tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀.
Kò sí lady kankan wájú mi, alọ́kùnrin ni ó kàn ju obìnrin ni.
Màá máa serve ẹ. You know I love you for real.
Kí n ṣáà kí máa ṣe gbogbo iṣẹ́ ń tèmi.
I trust you. Yes. Because òun nìkan lè ní rí ọkùnrin nìkan lè ní rí.
So nǹkan tí mò ń pè ẹ́ fún. Lo option tá a choose nísìn, òun mo fẹ́ fi wọ̀n ẹ́ tó lọ dúró síbẹ̀ yẹn.
A ní pé mo ò fẹ́ lẹ̀.
So bó ṣe ń dá sọ̀rọ̀ yìí.
Ilé.
Bẹ́ẹ̀ náà làwọn èèyàn náà ṣe máa ń wò.
Ah, jẹ́ ká lọ sílé yìí.
Mi ò fẹ́, nǹkan tí mo fẹ́ lélẹ̀.
Ilé ló fẹ́. Pé kò ní look somehow.
Nǹkan tí mo fẹ́ lélẹ̀.
Kò ń ṣe pé màá gbélé tán wàá dáadáa mi èmi nìkan wà wá.
Eléyìí ò dáa o.
O notice pé ẹni tó wà níbẹ̀ yẹn, kò rí bóyá ń dá sọ̀rọ̀ bó ṣe ń wò.
Eh.
Ó ti ń wo bíbá, ó ti ń wo bíbá.
Bóyá ṣe jẹ́ breakfast.
Wọ́n á ṣe wọ́nranwọ̀nran báyìí.
Tí mi ò bá sọ fún
Mò ń wò látẹ̀ nǹkan. Mo bá àwọn tó máa ń gbé kólóòsì yẹn.
Bóyá wọ́n dẹ̀ ti lò.
Bóyá ó dẹ̀ fọ́ fáyé ni.
Irọ́ o, ó má fọfọ kàn.
Ìwọ náà mọ̀.
Májẹ̀mú ni lè yẹ.
Ah, baby. Ṣó tí ń bínú ni? Má bínú sí mi. I'm sorry. Má bínú.
Nǹkan tó lọ́ra dà.
Ṣó believe pé mi ra nǹkan kan ṣá? Honestly, bí mo ṣe dé mọ́ báyìí. Hey, wàá rò pé ọjà Òyìnbó ni. Ibẹ̀ kún ni. Mi mọ̀ bóyá torí jẹ́ weekend ni mi tiẹ̀ lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Wọ́n á wò pa, ṣé mi ni mo máa tò sórí queue yìí? Ah no, tí mo fọkọ mi sílẹ̀ sí i. Mo yẹ̀ wò pé kí n máa lọ ní. Àti pé ó ní man kan, ìyẹn kan tiẹ̀ ń tẹ̀lé mi, ó ń gbọ́n tẹ̀lé mi, ó fẹ́ lo opportunity queue. Tí máa ní kí n dúró síbẹ̀ báyìí, ó máa fọ opportunity ẹ̀ bá mi sọ̀rọ̀ ni. Kò wò pé abeg, kí n máa bọ̀ nílé, màá dẹ̀ lọ during the week.
Tí wàá sọ fún pé yes.
Yes pé kí ni? Yes pé kí ni now? Ah ah. Nígbà tí wọ́n wà ń bí báyìí. Ah ah. Àṣé wàá sọ yes.
I trust you.
Ó tiẹ̀ tún ń fún mi nọ́mbẹ̀.
Wọ́n náà wá gbà.
Ọ̀ máa ṣe wá gbà. Gba nọ́mbà o. Ah, fóònù mi dà. Fóònù mi ò sí níbí báyìí. Mo ti gbàgbé fóònù mi sínú mọ́tò. Mo lọ jẹ́ kí sáré lọ mọ́. Bóyá mo gbàgbé ẹ̀ sínú mọ́tò. Ah. Ó ní.
Ikú kan ò ní lè yà wá. Báyé bá ń jẹ́, bọ́run bá ń jẹ́rùn, èmi ti ẹni o. Sóhun kankan tí ó yà wá. Májẹ̀mú wa ní, májẹ̀mú mi ní, tájọ ṣe ní wípé gbígbìn fa ìkarahun àtẹ̀lé.
Baby, mi ì máa rí fóònù mi. Mi ì rí fóònù mi. Mi ì dẹ̀ yà anywhere.
Bóyá kò fi lè pè.
Ah, mi ì tiẹ̀ rò gan. Yóò máa yẹn kan ti pa o. Ó ring.
Oh, good.
Hello, hello, hello. Ẹ jọ̀ọ́, ẹni tó ní fóònù gangan ló ń pè. Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé, you are such a nice person. Ẹ ṣé, èmi mo ní. Ibo lẹ wá wà nísìn? Oh, very well. Mama bọ̀ nísìn. Ẹ ṣé gan, thank you so much. Ẹ ṣé.
Ṣé ká jọ lọ?
Wá tẹ̀lé mi. Ah, ó ṣé. Thank you.
Ṣé fẹ́ gbé bàgẹ́?
Yeah. Bá mi gbé.
Ṣé fẹ́ lọ pé bàgẹ́?
Yeah, thank you.
Ẹ ti wà nú estate yẹn? Oh, okay, that's good. Number 9A níbẹ̀ yẹn. Yes. Number 9A, ẹ ti rí wall building yẹn báyìí. Yeah, mo ti rí yín, mo ti rí yín, mo ti rí yín.
You?
Ojú yìí wà very familiar. Have we met before?
Of course, yes. Léni gangan.
Oh. So ìwọ ni?
Ní kíni?
Ṣé ìwọ kọ́ ni mo pàdé ní store tó ń sá tẹ̀lé mi kiri, tó ń ṣe "I like you, I like you, I like you, fine girl," tó ń sọ pé kí n fún ẹ ní nọ́mbà mi?
Yes, èmi náà ni. Ṣé wàá rí pé Yeah, ó rí pé mi lè yàn.
Really? Ta ló ń bẹ fẹ́ yín? Kí ló funny? Kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Ok, pé mo bẹ rí fóònù ẹ he kò fọ́ ní àbí?
You are the fool because èmi kọ́ ló fẹ́ sọ di fool.
Oh, how?
So because o ń try láti get attention mi fún ẹ, o wá stoop so low to the extent of stealing my phone.
Stealing your phone? So, òun pè mí lólè.
Honestly, àwọn ọkùnrin yìí.
Ó ń pè mí lólè torí pé mo bẹ rí fóònù ẹ he.
Torí o bá mi rí phone mi, how dare you? Má tiẹ̀ disinfect ẹ. How dare you?
No problem. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ fi san fún mi nìyẹn.
Okay, keep short. Olórí láyà, ó jí phone mi.
Stop saying that.
You're still talking. Ó tún ṣì lórí láyà tún sọ̀rọ̀. The next time tó bá máa ṣe rubbish ẹ̀, kó máa wojú dáadáa. Big fool. Wọ́n á jí láàárọ̀, wọn ò ní ní mission. Obìnrin tó máa gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ máa wá kiri. Just imagine that. What kind of attitude is that? Òróbìnrin obìnrin sì máa gbọ̀n tẹ̀lé mi, ò fún ẹ látẹ̀ńṣọ̀n. Ó wá jí fóònù mi. Ó jí fóònù mi kí n lè pè ẹ́. Idiot. Can you just imagine? Eh? My darling, ọkùnrin tó ọkùnrin gọlọtọ gọlọtọ bẹ́ẹ̀ yẹn, ó jí láàárọ̀, no mission, no ambition, nothing. Ó kàn ń lé obìnrin kiri láti máa toast it.
Lóòótọ́ nǹkan tó ṣe
Ah, òun ni mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ̀ náà tí mò ń sọ pé ó ń lé mi. So because he was trying to get my attention, ó jí fóònù mi.
Màmá wa gbá létí.
Ah, ah, mi bá má gbá létí. So kí ni mi bá ṣe bá fún ma kiss ẹ̀? No, that guy is a fool. Nǹkan tó deserve mo fún yẹn. My darling, please, let's go.
Ìrírí, ìrírí torí àgbàkodò.
Nǹkan kan náà ni mò ń sọ látẹ̀kan, mo ní kẹ́ ẹ má bínú sí mi. Mi mọ̀, mo mọ̀ pé attitude mi níjọ́ yẹn kò bójú mu tó. I'm really sorry.
Okay, ṣé kò jù báyìí náà lọ?
Nǹkan tí mo fẹ́ sọ fún yín náà nìyẹn.
It's okay, then you can get them.
Ṣé ẹ ṣì ń bínú ni?
Ah, it's okay. Mo níbi tí mò ń lọ, please. Just get down.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bọ́lẹ̀. Má bọ́lẹ̀.
Níbi tó rìn dé lórí mọ́ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ìrírí, ìrírí.
Wá yìí lé mi dànù bí ajá ní ṣá.
Torí àgbàkodò.
Yeah. Yeah, Mr. Sheson from Samba Group of Company. Please let him in. I want to know expect you. Thank you. Yeah, please come in. You again?
As in, you. Ẹgbà mi, kí ló ń ṣẹlẹ̀ náà? Lọ́nà ìta ṣe ń pàdé káàkiri.
Please sit.
Don't tell me you are the CEO of this company.
Yes, I am.
Wow.
Ṣẹ́yìn ni Mr. Sheson, CEO of Samba Group of Company?
Yes. Èmi ni Sẹ̀san, èmi ni mo dẹ̀ ní Samba Group of Company. Anyway, ẹ má bínú bí mo ṣe react sí ẹ the other time. I am deeply sorry.
Ẹ wò, èmi gangan ló yẹ kí n máa bẹ̀ yín pé kẹ́ má bínú. Torí ìwà tí mo wù yẹn, ìwà tí ò bójú mu. In fact, ojú gan ti èmi gangan fúnra mi pé wáyé tí mo ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Èmi ò bínú torí sometimes ó máa ń ṣẹ̀yìn obìnrin bẹ́ẹ̀, so ẹni tó bá dẹ̀ fẹ́ bá obìnrin gbé, ó ní láti ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Ìwà àbàjẹ́ lèmi wá wù yẹn materialize, ẹ má bínú.
Okay. Mi ò bínú, ìwọ náà má bínú bí mi náà ṣe ṣe the other time. Wọ́n ti yẹn sọ.
Okay, so
To the main reason you're here, this company, ọkọ mi kankan ló dá sílẹ̀. Òun ló manage ẹ̀ kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Oh, ó ti ṣaláìsí.
Exactly.
Oh, sorry about that. Sorry about that.
Thank you. So, ìgbà tó dẹ̀ ti di pé ìyẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ti di kí n fit in into that shoe.
Of course, yes. Ah, ojú olójú ò lè jojú ẹni. So role tó yẹ kó play gẹ́gẹ́ bí ìyàwó rere náà nìyẹn. So that's good. Èmi àti company ti máa ń ṣe business tipẹ́. So and I need deal, so a máa ń share contract láàrin ara wa. Oh, but nǹkan tí mo ti torí ẹ̀ wà ń bí náà ni pé okay, we need to continue our business. So níbi tí a bá dé, fáìlì rẹ̀ ti wà ní iwájú yín.
Yeah. Actually, mo tiẹ̀ ti wò ó gan-an tẹ́lẹ̀ kó tó di pé. So I'm thinking.
Ṣé o enjoy ara ẹ níbi tá lọ?
Yeah, I did. A ṣáà ti ń jẹ kiri, à ń mu kiri látàárọ̀. But you've not told me about yourself, so can you tell me just a little?
Wow.
Bí o tiẹ̀ pọ̀. Oops!
Sọ pé máa ṣílé.
Oops! Àwọn àjọ sílé o.
Ah. Okay.
Thank you.
Yeah. Àjọ máa ṣílé. Ìbéèrè tí ó béèrè, divorce ni mí. Ìyàwó mi kàn déédéé kẹ́rù jáde lọ́sàn-án kan òru kan ni. Ó lóun ò ṣe mọ́. Mo dẹ̀ bẹ́ títí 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 títí. Mo dẹ̀ bẹ́ títí títí tí kí ni nǹkan tó fà á? Ó ní kò sí anything, pé òun kàn wà tired ni. And I don't want to force it. So mo filẹ̀ kó máa lọ. Ó fi one pretty girl, ó fi ta mí lọ́rẹ, which is ṣe mí lóore. Ọmọ ọdún 10 ni. Èmi ni mò ń sáré sọ́tún sósì lórí school ẹ̀. But now ó ti wà ní boarding. Yeah.
Ṣé stress yẹn wá pọ̀ jù?
I have no choice. I have to do it because mo love ọmọ gan.
Yeah.
Yeah, mo love. What about you?
Oops. Gẹ́gẹ́ bó ṣe mọ̀, my husband is late.
Yes, I know.
Unfortunately, a bímọ fúnra wa kó tó di kó ṣaláìsí.
Wow.
But kì í ṣe pé mi lóyún rè o.
Ó surprise me náà.
Yeah, mo lóyún at some point, but mo ní mi.
Eh? It is well. Anyway, ó ní nǹkan tọ́lọ́run fi ṣe. I can say all is well. Bóyá torí tí Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀ náà ni ẹ̀yin méjèèjì ò ṣe bímọ fúnra yín. Because má jẹ́ kí n tàn ẹ́. I love you.
What? Love my foot. Èyí tó ṣe tó jẹ́ ká máa lọ.
Calm down now, calm down. Uh-uh. Ṣó ń jowú ni?
No, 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 no. Bukola, mi ò jowú.
Oh, sure.
Mi ò sọ̀rọ̀ owó. Mo ní mo love ẹ, mo dẹ̀ ń retí kó reply mi. Do you?
Èmi ò love ẹ o.
Anyway, ó yé mi, gbogbo ẹ̀ yé mi. Púpọ̀ nínú ẹ̀yin obìnrin náà lẹ máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa ń fẹ́ wò pé ọkùnrin ò kàn lè bá yín sọ̀rọ̀, ọ̀ tẹ̀dẹ̀ sáré juwọ́lẹ̀ báyẹn. But deep down you, Bukola, ó mọ̀ pé ìwọ náà love me, ó kàn fẹ́ sọ.
O rí pàgbèrè wà ní ojú tiẹ̀ náà. Wo bó ṣe fọ̀rọ̀ tútù mú ẹbí ẹdìyẹ. Ó yà èyí tó ṣe tó ẹjọ́ ẹ ti pọ̀ jù, jẹ́ ká máa lọ.
Èmi alágbèrè.
Bukola, Bukola, mi ò pè ẹ́ lálágbèrè o, mi ò pè ẹ́ lálágbèrè o. Mo ní deep down you kò love me, o kàn fẹ́ sọ ni. Mo dẹ̀ lè fún ẹ láyè láti lọ rò dáadáa.
Sórí nǹkan tó ń kọ́ sínsìn.
Again?
Honestly, mi like nǹkan tó ń ṣe.
Èmi náà láì bí mo ṣe wà.
Ó ti ń jẹ́ kí n máa feel bí wèrè. You are embarrassing me.
Mo embarrass ẹ.
I don't like this. I don't like it.
Mo embarrass ẹ, Bukola.
Kí ló dé now?
Bukola.
Ìwọ ni, ìwọ ni, ìwọ lọ̀rọ̀ mi yé.
Mo dẹ̀ mọ̀ ní ìbá má ti sọ.
Kábíyèsí wa ni, ìwọ ni, ìwọ nìkan ló mọ bí bàtà ń gbé tà mí lẹ́sẹ̀. Ìwọ ni, ìwọ ni, Ọlọ́run.
I think he's a good guy.
Báwo ló ṣe mọ̀?
Well, his general aura. Ó mọ̀. Ìṣesí ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀, ó dàbí èèyàn tó níwà tútù bíi pé ara ẹ̀ balẹ̀. Ó mọ̀, ó máa rá ń sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Òun mo ṣe feel pé he's going to be a good man.
Ó láyà o. Níwájú mi ló ti ń ṣàpọ́nlé ọkùnrin tó báyìí.
Ah, inú ọkọ mi kò rí bẹ́ẹ̀ o.
Báwo ló ṣe wá rí?
Èmi kàn wò ó ní pé bó wọlé ṣo fẹ́ máa bínú ni, máa wo bóyá ń ṣojú. You need to be reasonable and we have to be realistic at this point. Ó mọ̀ pé mi àti a lè continue by now. Ṣé báyìí la ṣe fẹ́ máa bá a lọ ni? Okay, ìwọ náà wò nísìn, ní last week tí mo sọ fún yín pé mo rí period mi. Ó ní ẹ̀hẹ́n, kí ni mo expect? Ń pé ṣé mo feel pé ó possible kó fún mi lóyún ni? Meaning that o ò lè fún mi lóyún. Tó bá dẹ̀ lè fún mi lóyún, kò sí bí mo ṣe fẹ́ bímọ. Ṣé o wò pé mo máa fẹ́ bímọ ni?
Wow. Má bínú. Mo ti gbàgbé pé àkúdàáyà ni mí.
Wọlé, mi like ibi tó ń gbọ́rọ̀ lọ yẹn. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Ó mọ̀, èmi kàn ń rò ní pé bírú ẹni tá à ń sọ yìí ń sìn, àwa lè try ká kàn lò for the purpose. Kò yẹ. And kì í ṣe pé mo máa fi ẹ́ sílẹ̀ because you have to be with me. You have to be with me all the way. Ó ti yẹ because ó ní láti guide mi kémi má bàa ṣàṣìṣe.
Wàá lè máa fáwa méjèèjì pọ̀.
No now, stop me like nǹkan tó ń sọ yìí. A kò máa lò ó ní tó bá ti fẹ́ mi lóyún tí mo ti bímọ tán, a máa lè dànù, á dẹ̀.
I won't be the son wey go make mama proud. After this money, gaga no job.
Happy birthday to you. Happy birthday to you, Bukola. Happy birthday to you.
Wow.
Happy birthday to you.
This is a blessing.
Long life and prosperity.
Amen.
Wàá dàgbà, wàá dògbó, wàá gbó.
Àmín.
Happy birthday to you.
Thank you so much. But this is a pleasant surprise because mi ò ever sọ fún ẹ at any time pé èní ni birthday mi. Báwo ló ṣe wá mọ̀?
Oh, lóòótọ́ ò sọ fún mi pé ní birthday, but Yorùbá ní ẹni tá a bá fẹ́, òun ilé ẹ̀ máa ń jìnnà. Ẹni tá a bá fẹ́, wàá máa monitor ẹ̀ from day one, day two, day three. Gbogbo nǹkan tó expect gan lára ẹ̀, ó máa mọ̀.
Thank you so much.
You're welcome, you're welcome. So,
Èmi tí mi dẹ̀ wá rò pé máa ṣe anything. Kí ni mo fẹ́ fi ṣe é lálejò?
No, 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 àlejò kẹ, eléyìí kéré, so mo kàn ní kí n present ẹ ní cake àti wine yìí ni. Tó bá ṣe tán sìn, a máa jáde.
Really?
Anywhere you like. Yeah.
Oníṣìnà.
I'll take you out.
Àbó orí nǹkan báyìí. Àsìn ó yà mí lẹ́nu náà ni pé ah.
You are talking to me, right?
Yeah, ó shock me.
Okay. Kò sí problem. Okay.
So, kí ni kí wọ́n fi ṣe é lálejò báyìí?
Ah, o need láti disturb ara ẹ mọ́. Two glass cup ló wà lórí table bí báyìí. Then èmi á gbé kan, ìwọ náà á gbé kan.
Oh, that's fine.
Sọ fún tó bá mu ọtí yẹn tí bá dín gbájú kò ní rí ìnàmọ́ láyé ẹ̀.
Ojú ẹ̀ ayọ̀ bọ̀.
Gbélé, gbélé, má gbé.
Kí ló ṣẹlẹ̀?
Ẹni tó ní ó máa dé. Ọ ah, ó ṣé jẹ́ ká ra gbé sílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Oh, òkú lálejò.
Yeah.
Oh, má bínú. Àbájọ tẹ fi mú.
Diona gangan ló ní.
Oh, ọ̀rẹ́ ẹ̀ ni Diona yẹn, àbí?
Yeah.
Oh, yeah, that's nice. Okay, ṣé Diona yẹn ò ní bínú tí n bá ṣì wà bí àbúrò?
Inú ń bí mi already.
Which one I am?
Sọ fún kókó mi.
Understanding matter gan.
Okay. So, ṣé kí n jókòó?
Understanding matter.
Bukola, ṣé kí n jókòó?
Ask him to leave.
Ah, why?
Then tó bá fẹ́ Fèmí ní nǹkan tí máa mu, èmi ò lè mu soft o, so máa mu hard.
Tó bá lò ṣẹ́jú kan sí bíbá, máa ṣe nǹkan tó ní like.
Kí ló ṣẹlẹ̀? Ó ń
Inú mo ń wo pé mo fẹ́ bóyá sọ pé ó fẹ́ gbé mi jáde, ó bá mi.
Lójijì.
Yeah, so ṣé o máa bọ́ sísàlẹ̀? Wà lọ dúró dè mí inú mọ́tò sódà èmi á fi lè change, má lè.
No, nígbà tí mi disturb privacy ẹnu yàrá, wọ́n lọ ní room ẹ̀ kò change kémi wà mí báyìí, okay?
Tó bá lò ju
Please, please.
I'm not saying anything anymore. Ó sọ come on.
No, so please, as in this is too much.
Oh, okay.
As in, ó ká mi láyà, mi expect it.
Ó ti rí nǹkan kan, ó ti rí nǹkan. All right then. Ara nǹkan tá à ń sọ lélẹ̀, ṣé ó yẹ kó sì gbé picture máa yìí sílẹ̀? Ó máa máa ronú pa ẹ̀, kò ní lè fọkùnrin mi láyé inú láìpẹ́. Ó yẹ kó picture ẹ̀ ti kúrò nípa yìí náà.
Òpònú ò ṣe gbé ọ̀dẹ̀.
Bukola, hurry up.
Ìrírí, ìrírí, ìrírí o.
Ibi drinks yìí ló ṣe wà. Mo rò pé wàá ti parí ẹ̀ kó dẹ̀ join mi kúrò náà freshen up. What happened? Kí ló ṣẹlẹ̀ kan ṣe ha? Meaning of what?
Báwo ló ṣe máa sọ pé o understand? Ó dẹ̀ lọ change aṣọ bíi pé eléyìí tí ń jọ aṣọ tó fẹ́ fi
sùn. Of course, Bukola, ó yẹ kó yẹ pé àjọ máa sùn bíbá ìmọ̀jú ni náà.
Excuse me?
Kí ló ṣẹlẹ̀?
Èmi gangan ló yẹ kí n máa bèrè pé kí ló ṣẹlẹ̀.
Bukola, Bukola, ẹ kò yẹ kí lè strange sí ẹ mọ́ náà. Ẹ ní ìṣẹ̀ṣẹ̀ máa bẹ sọ̀rọ̀ yìí. Kí ló ṣẹlẹ̀? Èmi àti ẹ ti múra wa dẹ̀ ti mú ara wa. So kí ló tún dẹ dúró?
Ah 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 ah. Irú level wo nìyẹn náà?
Kí ló ṣẹlẹ̀? Bukola, kí ló ń try láti?
Mo ń lọ ni. Yeah.
Easy, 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 Bukola.
As in, I don't get. Ṣé ẹ fẹ́ máa kọ́ mi láti máa cheat nìyẹn? You want me to cheat on my husband?
No, it's not what
It's not what I think. So kí n bẹ̀rẹ̀ sí, as in, ṣé ẹ mọ̀ pé mo marry ni? No, tell me, ṣé ẹ mọ̀ pé married woman ni mí ni? O abẹ́ rò pòkú lọ́kọ mi. Tí ọkọ mi ò bá tiẹ̀ sí, ká tiẹ̀ sọ pé kò tiẹ̀ sí láyé mọ́, ó ti tán náà nìyẹn, ó ti ya tán náà nìyẹn, kí n dẹ̀ move on. Kẹ́ gbé mi sórí bed, kẹ́ bẹ̀rẹ̀ sí máa jọ̀ mí mọ́lẹ̀ just like that. Ah, ẹ try gan o, yé shit. Mi like ẹ má bá mi try irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bukola, Bukola.
What? What? Kí stop kí ni?
Kí ló ń ṣe ẹ́ náà? Ẹ òkè tó bá tiẹ̀ ṣàánú mi ò dẹ̀ ṣàánú rẹ̀. One, o ti wà tipsy. Ṣé o fẹ́ máa drive lọ sílé pẹ̀lú condition tó wà yìí?
Ìkà ni ẹ. So o mọ̀ mọ̀, right? O mọ̀ nǹkan tó ń ṣe fún mi. Ó fún mi lọ́tí, ọtí yẹn ó dàbí nǹkan tó ń dùn. Ó tún wá ń jẹ́ kójú mi máa dí. So mo mú lọ, mo mú lọ, mo mú lọ, not knowing that.
Don't
Ó ti mọ nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ló ṣe rọ mí lọ́tí yó.
Not what you think, not what you think. Ṣe sorry, favourite ẹni wine tí mo bẹ̀ get. Ìwọ náà ló sọ fún mi pé like òun náà ni mo present fún ẹ lọ́jọ́ birthday. Ó like ẹ.
Okay, so what's your intention tó ṣe máa ní pé kí n sùn sí bíbá? Ṣé fẹ́ kí n cheat on ọkọ mi ni? You want me to cheat on my husband?
Ọkọ ẹ tó ń sọ̀rọ̀ ẹ̀ ń pariwo ọkọ ẹ, ọkọ ẹ ti kú.
Do not say that again. Ọkọ mi ò kú. Ṣé mi mo sọ fún ẹ pé ọkọ mi kú? Ṣé wọ́n rọ́pò ọkọ mi? Ṣé wọ́n rọ́pò ọkọ mi? Wọ́n tó yìí máa sọ pé ọkọ mi kú. Ṣé wọ́n rọ́pò ẹ ni? Why would you say that? Ó sọ pé ọkọ mi kú. Ọkọ mi ò kú.
Máa jẹ̀mú ni lè yẹ. Ìlérí tájọ ṣe ni wípé a ó jọ wà títí. Májẹ̀mú tá a bára wa dá ṣóhun ni wípé a ó jọ wà títí. Májẹ̀mú ni ó ti dúró, ìlérí ni eléyẹ, ìfẹ́ òdodo ni.
Ọkọ mi, Adéwọlé mi àtàtà, olólùfẹ́ mi, Kúnlé, má bínú sí mi. Dẹ má wo, kò kí ń ṣe nǹkan tó ń rò ó. Kò kí ń ṣe nǹkan tó ń rò rárá. Ọtí àmupara tí mo mu ló fà á. Mo sùn lọ funfun ni. Jọ̀ọ́ má bínú, ọkọ mi.
Mi ò bínú sí ẹ. Kádàrá mi ni mò ń bínú sí. O ò ṣẹ̀ mí. Kádàrá ló ṣẹ̀ mí tó mú mi lọ láì tó ọjọ́. Mi ì mọ ibi tí mo ti yan kádàrá burúkú tèmi. Bó o ṣe ń ṣe nígbà tí mo kú, òun ló mú mi wá padà, nítorí pé mi ò ní ìsinmi níbi tí mo wà. Àmọ́ kò sóhun tó níbẹ̀rẹ̀ tí ò kí ń lópin. O ti rí olólùfẹ́ mi.
Rárá o.
He loves you. He loves you so much. And you love him too.
Rárá, mi ò nífẹ̀ẹ́. It's not true. Ìwọ ọkọ mi Adéwọlé ni mo nífẹ̀ẹ́. Jọ̀ọ́ má fi mí sílẹ̀. Ó sọ pé ó máa dúró tì mí.
Òun ṣe lè torí pé ó rí mi.
Rárá o, ọkọ mi. Kí ló dé tó ń fà sẹ́yìn fún mi? Jọ̀ọ́, ọkọ mi, súnmọ́ mi.
Èmi kọ́ ni mò ń sá fún ẹ. Ẹ̀mí mi ló ń sá fún ẹ. Níwọ̀n ìgbà tọkàn ẹ ti pín sí méjì tí ò dá wà pẹ̀lú mi mọ́, ẹ̀mí mi ò lè accept ẹ.
Jọ̀ọ́, tó bá sọ pé kí n má bá sọ̀rọ̀ mọ́, mi ní bá. Tó bá sọ pé kí n má rí mọ́, mi tiẹ̀ ní rí. Mi ò fẹ́.
I have to go.
Rárá, ọkọ mi, má lọ.
Mo ní láti lọ.
Jọ̀ọ́ dúró tì mí. Adéwọlé, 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 má lọ. Adéwọlé, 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 ti fi fi sílẹ̀.
Ìlérí tá a jọ ṣe wípé a ó jọ wà títí.
Doctor!
Májẹ̀mú tá a bára wa dá.
Hey, take it easy, madam. Ah. Ah, glory be to God. No, no, no. Take it easy, take it easy. Hold on. You have been on coma for the past 2 months.
Yes.
Yes.
Ẹ káàbọ̀ sir. Ẹ káàbọ̀ sir.
Feel alive. Yes.
Ṣé Mr. Ṣẹ̀san kọ́ lélẹ̀?
No. Mi kì í ṣe Mr. Ṣẹ̀san. Túnjí Abíọ́dún lórúkọ mi.
In fact, èmi ni Ọlọ́run lò gẹ́gẹ́ bí áńgẹ́lì yín láti kó yín yọ nínú accident tẹ̀yìn àti kejì yín ní.
Ó ti ń sáré jù ọ́.
Ó láti pọ́ lọ́wọ́ là ń dé everybody dúró.
Ẹ take it easy now.
Ṣé bí mo ṣe bá sọ̀rọ̀ tó ń sìn ni ó tún ti ń pè padà bí kò gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ni.
Ó jẹ́ kó concentrate.
Hello.
Ẹ máa wo.
Hello, Ṣẹwà.
Fèsì iwájú o.
Tí bọ̀ wọ́.
Ṣé wà á ń bọ̀? Àjẹ́ kó concentrate, òun ló ń drive, kò dẹ̀ ní airport. Ah.
Wo ọmọ nǹkan tó bá tiẹ̀ ti pè é sí mi ní pick, wo lé everybody ń dúró dè wá pé.
Ah, ó ń speed o, ó ń sáré o. Ah, eré yìí pọ̀.
Àti pé jù, àti pé wọnú wo, àti pé gan.
Ìgbà tá a bá débẹ̀ la débẹ̀, eré yìí ti pọ̀ jù.
Immediately tí kinní yẹn ṣẹlẹ̀, I try láti rescue ẹ̀yin àti ọ̀rẹ́ yín, but ọ̀rẹ́ yín yẹn give up. Ẹ̀yin nìkan ni à ń gbàdúrà kí Ọlọ́run dá yín padà sí ayé. Ah, inú mi dùn, doctor.
Nítorí party àti Ṣẹwà lẹ́ ń lọ níjọ́ yẹn kó tó di pé yẹn àtàntí Doyin ní accident. Ọpẹ́lọpẹ́ Mr. Túnjí tó náà fi ṣe gàrí tíra wa. Àwọn ló bá wa gbé yín wá sí hospital àti gbá yín dé ní ó lè san gbogbo bills yín. Ah, sister mi, I'm so happy to see you alive again. Ah.
Doctor, ṣọ́ ń wà òkè báyìí?
Mr. Túnjí, ẹ lọ dúró síta, a ní láti take care ọ̀ṣẹ́ gbọ́. Ẹ máa lọ tí ẹ má worry.
Because wọ́n ń ṣe bí ìgbà tó ń dose, àbí?
Ọ ẹ má worry sẹ́, ẹ má worry. Ah, glory be to God.
Sister mi, pẹ̀lẹ́, ah, mo ṣe o.
Ẹ nurse.
Torí wọ́n mọ bó ti ń ṣe mí, wọ́n ò mọ ibi bàtà gbé ta mí lẹ́sẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ ga o, ẹ má fi ìfẹ́ ṣeré. Ọ̀rọ̀ ìfẹ́.
Auntie mi, I'm loving this your beautiful look. Oh, ah, look at my pretty sis. Ah, hey, nǹkan tẹ́mi like láti máa rí ní ìjàre. Mwah. Ah, ah, mo wà okay, ẹ̀yin kọ́. Ó ga.
Anyway, Shori, I can't say I'm really 100% happy. I can say I'm 70% happy.
Okay.
Yeah, because it's still like mixed feelings.
Okay.
Yeah, because ọmọ pé mi ti ra ticket.
Yes.
Ready to fly to Nigeria, right?
yes, as planned, yes.
And to my surprise, the company tí mo sọ fẹ́ construction tó bá mi kọ́lé. Bó ṣe pè mí lánàá nìyẹn o.
Okay.
O lè believe nǹkan tó ṣẹlẹ̀. Bọ̀bọ́ yẹn pass away ní ṣá.
Olúwa o.
Yeah, the CEO of that company.
Oh no, that's sad.
And another sad part of it ni pé ìyàwó ẹ̀ náà tún ní accident, ó tún go into coma.
Oh no, that's sad o. Kí ló wá dé lórí àwọn nìkan?
Kò tiẹ̀ wá yé mi. O lè believe pé 2 weeks ago níyàwó ṣe come out of coma, náà ṣe tún bẹ̀rẹ̀ sí manage company and all that.
Ah.
So bó ṣe pè mí nìyẹn láti bẹ̀rẹ̀ níbi tán bá iṣẹ́ lé mi dé.
Èyà. Ọlọ́run á bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o. Ah, ó ga o. Ah, bọ̀ àǹtí mi, ṣebí ilé tí wá ṣàṣì wà ń bẹ̀?
Ilé tí wọ́n wà ọ̀gá tí wọ́n ti bá ṣe ilé lọ sí, ṣùgbọ́n bóyá ṣì yọ ọ̀gá, ó dùn mí gan.
Wà mo understand àǹtí bò ibi tí lẹ́kùn tí ń sunkún láyọ̀ tí ń yọ. Ṣé mi sọ gbogbo àwọn ọ̀rẹ́ mi tí mo sọ pé àlọ́ sílé lẹ́kọ̀ọ́? Àǹtí mi, ilé yẹn wá important o, ẹ jọ̀ọ́ o. Ah, ẹ wò ó. Ọlọ́run á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere jàre. Ẹ wò ó, it's well with them.
Ọ̀fadà tí mo ní kó bá mi sè sílẹ̀.
Ah, ah, báwo lẹ ṣe fẹ́ sí? Mo ti bá yín fi sínú ewé.
Ó tún fi sínú ewé.
Ah, wọ́n ní wọn láti fún yín the best. Yes, yes o.
Jọ ṣó ta dáadáa?
Ah, ah, ẹ wá wọlé kí wá lọ try.
Mo tiẹ̀ trust.
Ó yá. Ẹ jẹ́ á lọ.
Kí wọ́n sọ pé oúnjẹ ti jóná, oúnjẹ kankan ò jóná náà.
Irọ́ ni. Ah. In fact, a jẹ́ pé imú mi ò gbóòórùn mọ́ nìyẹn. Anyway, mi ti bẹ serve wine. So, and I want ah báyìí tó ṣe mọ̀ pé ìyẹn ni mo fẹ́ kó gbé. Okay,
Tó wà wájú mi
ìyẹn náà ni mo fẹ́ kó gbé. Yeah, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, Martin. The very first day tí mo kọ́kọ́ pàdé ẹ̀ ni mo ti like ẹ̀.
In fact, Kí ló ń jọkùnrin?
Ọkùnrin.
Kí ló ń jọkùnrin, Bukola?
Nínú accident.
Yes, nínú accident yẹn. Reason tí mo ṣe help ẹ gangan nìyẹn. Mo wá ń fi ojoojúmọ́ mo fi ń gbàdúrà sọ́lọ́run lọ́run pé Ọlọ́run, jẹ́ kí Bukola gbádùn, jẹ́ kára Bukola yá, má jẹ́ kí Bukola kú. Eventually, Ọlọ́run gbàdúrà mi. You are now back to your normal life.
Ẹnu dùn. So, lọ́rọ̀ kankan tó ń try láti sọ fún mi ni pé ní situation tí mo ti ní accident, ó dẹ̀ rí mi, ó dẹ̀ love mi bẹ́ẹ̀. Nínú accident tí mi rìn, mi sọ̀rọ̀ o.
Bukola.
Tábà sọ pé ó ní nǹkan tí mo ṣe tó.
Bukola, nǹkan tó ń pè ní love at first sight nìyẹn. Yes. Ni mo ṣe sight ẹ báyìí, mi tí ẹ wo situation mi, wo condition, ìfẹ́ yẹn ló wà lọ́kàn mi straight. Mo dẹ̀ ṣe nǹkan tọ́lọ́run ní kí n ṣe. Eventually, ó dẹ̀ padà dòun. Ṣé ìwọ kọ́ ilé mi? Wọ́n rí náà.
Ìyẹn náà dà. Well, let's make a toast.
Okay.
To long life and prosperity.
Amen.
And ìfọkànbalẹ̀.
Lẹ́yìn ẹ̀ ńkọ́?
Ìdùnnú.
Lẹ́yìn ẹ̀ ńkọ́?
Ayọ̀. Ìgbéga.
LP 73.
Oríire.
Amen. Lẹ́yìn ẹ̀ tún kọ́?
Kí ló tún fẹ́ kú? Gbogbo ẹ̀ náà mo ti sọ tán.
Ìbájọgbépọ̀ títí láéláé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Yes. Wow.
Wọ́n yìí, wọ́n lè fi tàn yàn.
Ó dùn.
Èèyàn tí ẹni mọ̀ pé ó ní any alcoholic.
Okay, wọ́n lè fi tàn yàn as in me understand.
Wọ́n lè fi tàn yàn.
Tàn yàn débò. Bukola.
Àbọ̀ tí ẹ fẹ́ fi tàn mí ni. Ẹ because ìwọ ló gbé wá náà.
Nínú ilé ẹ̀, ah, mind ẹ dirty.
No, you are even a good man.
Thank you.
Ah.
Meanwhile, spirit lèmi máa ń mu. Mi ò like irú àwọn kan báyìí. But torí tí ẹ mo ṣe gbé wá.
Thank you.
Má rush o, má rush, má rush. What is that? Kí ló ṣẹlẹ̀? Nínú wine. Kí ni gbogbo rubbish? Ah, a ní láti sue company tó ṣe wine yìí. Honestly, ṣó fẹ́ pa ìyàwó fún mi ni? Ó surprise ẹ.
Engagement ring lélẹ̀.
Why tó ṣe máa fi engagement ring sínú ọtí? Tó bá lọ hàmẹ́ nǹkan tó lọ swallow ẹ̀. Eh? Will you be my wife? Say yes. Bukola, will you marry me? Will you marry me? Say yes. Yes. Wow. Wow. I love you.
I love you too.
Wow. At last. Ah.
Paul, ring fine. Báwo ló ṣe mọ size ọwọ́ mi?
Ah. Ẹni tí mo ti ń dream láti fẹ́ láti jọ ẹ̀. So mi ní gbogbo nǹkan tó wà lára ẹni mo mọ size ẹ̀. Everything. Yes.
Every?
Everything.
Ìrírí, ìrírí o, ìrírí o, ó ń bẹ láyé. Ayé mò ń gbénú ayé o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Òkùnkùn lóṣù, lóṣù bójú ẹ. Níwọ ò fi mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ o.